Kilarigbo Live TV.
Wẹ́wẹ̀wẹ́ mo dànù mọ́, mo fẹ̀tù mẹ́tẹ́lẹ̀ kéègbè ìyẹ̀rú ọ̀kìn ó ní ẹsẹ̀ níjà bàbá òun. Ìgbà tí ó dẹ́lẹ̀ kẹtẹ wẹ̀wẹ̀ èmi kọ́kọ́ fẹ́ jà lọ́wọ́ níbi ọ̀la lọ́bí mo ká gbọ́, mo ká dà, mo mọ́ta wẹ́wẹ̀wẹ́, mo dànù mọ́, mo fẹ̀tù mẹ́tẹ́lẹ̀ kéègbè ọ̀la lọ́bí ní ẹsẹ̀ níjà bàbá òun. Mo ní kí ní ṣe níjà bàbá rẹ̀ kan á ní wọ́n lọ́mọ pàpà ńkókó mo bọ́ lọ́fìdì mú bàbá yín délé ó sọjọ́ mo kárí kése abẹ́ ìjà o àìrà lè ní sàlẹ̀ ọ̀fà àkẹ́bàjẹ́ ńlọ́bọmọ ọlọ́fà mẹ́jọ jẹ́ ń jọ́sí lóyún jẹ́ pẹ́lú mọ́ lákájọ mọ́ lọ ní wọ́n fi pẹ́ pín ire láàárẹ̀ ìkan ọgbọ́dọ̀ jù kan ìkan jù kan lọ́fà ìkan jù kan ogun ọba ní kóni lóró ohun òkòràn rẹ̀ rí kó mọ̀ká mo bọ́ lọ́fà yóò wí nì àṣà ìmọ̀ pé àṣà ìmọ̀ kì í ńlọ́dọ̀rí àgbàkodò nílé ọ̀làlọ́mí ọmọ ọ̀gbàrá ṣe mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ èyí wọ́n ṣàn lọ́fà nílé ọ̀làlọ́mí ìkọ́ni kí ọ̀kẹ́ ńlá sí òǹdòkun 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 ìkànnì àpapọ̀ sí òǹdọ̀fẹ̀ ìkànnì ẹ̀mọ́ màálù gbọ̀lọ́jọ wa kó wọ́n dọ̀ gbẹ́gbẹ́ nílé ọ̀làlọ́mí èyí wọ́n pẹ́ ńlá sí bó ṣe fẹ́ lè dòkun ó parọ́ fún ọ ní èyí ẹ̀ pa àgbò sí ẹ̀ lè dọ̀ọ̀sà èyí tẹ́ ẹ̀ mú màálù gbọ̀lọ́jọ fún ọ náà lọ́dọ̀ gbágbá òun náà dáhùn lọ́pàá tó dánmọ́dún pánlá bí ṣubú láró ọ̀ọ́dẹ fún mi lómi tó rọ́bẹ̀ lọ́fà Àlàó bọ́ọ̀bá lómi tó rọ́bẹ̀ lọ́fà ọ̀sẹ̀ fún mi ní irun abẹ́ irun abẹ́ dùn tómi ọbẹ̀ lọ àjọfà ní irun àwọn ọ̀fà ìwọ lọ́fà èmi lọ́fà èmi lọ́fà ìwọ lọ́fà kí a bọ́nú ilé kájọ máa fàwọn abẹ́ ara wa òun lẹ́sọ̀ lọ́mọ lọ́fà mẹ́jọ ọ̀làlọ́mí mi lò tọ́lá rẹ̀ lálọ́mí ọmọ àdìjú tó kọ ìjàkadì lóró ọ̀fà àkẹ́bàjẹ́ olóbọmọ ọlọ́fà mẹ́jọ jẹ́ tó ìjẹ́ pẹ̀lú wọn lákàjọ ọmọ lọ ọ̀sẹ̀ pín ire kọ́ ọ̀làárẹ̀ ìkan ọ̀gbọ́dọ̀ jù kan ìkan jù kan lọ́fà ìkan jù kan ogun ọba ní kóni lóró ogun òkòràn rẹ̀ rí kó mọ́ka mo bọ́ lọ́fà jóhùn ìní ọ̀kí ọlọ́fà ló lọ́fà lálọ́mí ọlọ́mọ ló lọ́mọ gbẹngbẹlẹ́kú lára yòókù dá ọmọ ọba láfikún nílà láfikún láàlẹ́ ìsàlẹ̀ ọ̀fà èrè ọ̀kí ọmọ ayé ẹni ọ̀fà ọ̀làlọ́mí mọ ìlò tọ́lá rẹ̀.
Ladies and gentlemen, Ọlọ́lọ́mí o. Àlàó kọ́sọ̀ ń gbọ́ ní àbọ̀ ọgbọ́ èdè ọ̀kílẹ̀ ọmọ mi ní ọ̀fà. Ọlọ́lọ́mí ọmọ àbásùn ni ó kọ ìjàkadì lóró ó tọ̀ ọ̀fà. Ìjà rẹ̀ mi, málàmí níjà nílé Olùsáde ọmọ pínrẹ́ láàrẹ ìwọ́n tún lọ́mọ olówó òdòdó ọmọ ajífẹ́pẹ́ ṣeré ọmọ akọ́lẹ́sẹ̀ bí aláàrí.
Ladies and gentlemen, people of the world, the wonderful fans of KS1 Malaika, the die-hard fan of King Sule Alao Adekunle Malaika, Golden Jubilee, birthday celebration comes in once in a year. The world celebrates you, Malaika. The world rejoices with you. The world is happy for you. Ladies and gentlemen, here is the king of Fuji music. Here is the king of Fuji music. Here is the lion of Fuji music. Here is Maniba, original. Ladies and gentlemen, I present to you Alhaji King Sule Alao Adekunle Malaika.
Not too many people on stage, please.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa jókòó. Ẹ jẹ́ ká jókòó nítorí Ọlọ́run, ẹ má dúró.
Ẹ jẹ́ á jókòó nítorí Ọlọ́run, please. We're begging all of us.
Ladies and gentlemen, Can we all be seated? Zazu, ṣe sùúrù o, jẹ́ kó settle fún ẹ, ṣó ti yẹ. Ladies and gentlemen, can we all be seated? Camera people. Ẹ jẹ́ kí gbogbo wa jókòó. Káwọn tó wà lọ́wọ́ ẹ̀yìn lè rọ̀wọ́ wájú o, àlàyé mi ṣe rí yẹn o. Let us all have our seats and enjoy this performance by Portable.
Ladies and gentlemen, Raga.
He's about to step on stage.
And could we
Can we not make this whole thing louder, please?
Could we respectfully ask the celebrant to go straight to his throne? There's a throne specially prepared for him, even as we proceed tonight. KS1, sir, can we
After his greeting, may we ask the celebrant to please come sit down so that we can continue this program, please.
respectfully
Can we have the celebrant come sit down so that we can continue with this program?
Oh yeah, ẹ jọ̀ọ́, can we
Videographers, photographers, thank you. Can you guys step back and clear the front? Videographers, photographers, can you please, please clear the stage? Can we have with this performance? Can you hand over the mic to Portable and let Zazu thrill this amazing audience?
Àlọ́sẹ̀ dídé rí o máa ń fọ pátá. Òwàlẹ̀ àkóyí màláìkà. Màláìkà tó àṣọ. Òwàlẹ̀ bísàbísà. Dem carry me go prison no fashion. Dem no so club for me. Ẹ jáwọ́ lọ́rọ̀ mi o, I'm not a prisoner. Dem carry me go prison no fashion. Dem no so club for me. Ẹ jáwọ́ lọ́rọ̀ mi o, I'm not a prisoner. Àgbà o, God bless you. Òwàlẹ̀ bísà. Aláìwá àwọn aṣọ tó ká báyìí mo fẹ́ máa wọ̀ ẹ́ sẹ́nà zuzazu. I live in the zoo. Sú gbẹgbẹ bàtà yahoo. You no see your shoe àgbáwo. Set àwọn ojì. I just buy new motor from Unique. You know that na G o na my dream.
Ọlọ́run mo rí sẹ́.
You know G Lagos B.
Ọlọ́run ó pọ̀.
You know ọmọ yàrá ta ti padà ló kálẹ̀ mẹ́ta. Àkó màláìka iná dansan. Màláìka ẹni wálẹ̀. Ó lè fi wá sọ pé pàṣẹ. You no understand. Bílíọ̀nù ẹni bàbá tó gbà ń sìn. You no understand. Wàhálà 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 wàhálà.
Àlàó Adékúnlé máa ní ìbá sórí ní. Èèyàn láṣẹ èèyàn sílẹ̀ mọ́ náà ní o. That is to say o. Èèyàn láṣẹ bí bàbá ṣáàjì àṣòfò. Ẹni tó bá lọ́wọ́ lẹ́yìn ohun gbogbo lónìí. Ìlà máa fẹ́ ìlà mímọ̀ ṣe sílẹ̀ mọ́ náà ní o. A máa fi sọ̀rọ̀ náà ní o. Èmi inú mi dùn bàbá dàlí mọ́.
Nínú mo kọ́ ní gbogbo owó dọ́là láyé mi ò, mo dẹ̀ tún gbà yí o wá sílé. Ibà àṣà ni mo tún bàbá àṣà ni o. Gbogbo náwó náwó ní táwọn náà. Àpòtẹ́gbẹ́ ń tọwọ́ bọ̀ tẹ́ gbogbo. Èrè mi jẹ́ lọ́lá lọ́wọ́ bàlálà bàbá lóde o. Àmọ́ wá ní sílẹ̀ mọ́nà mi bàbá ní wálé. Tí n bá ní dẹ́rẹ́ dúró, kí kankan sí ṣàlàyé. Àdàbí mo jára nípa ọmọ ní bàbá rán níbà. Ṣùgbọ́n gbogbo yóò tẹ́bílẹ̀ sílẹ̀ nítorí wa. Àníláyọ̀ láyọ̀ lẹ́ máa bá ní àdéhùn báyọ̀ àìkọ́kọ́ àkóyà ibi. Ìjàkútẹ́ ẹ̀ má rí bàbá níwálé. Àjàyí oṣó ìyẹn lẹ́lẹ́mọ̀ gbogbo ìmọ̀ òbí ò bàbá níwálé. Ajagunpadé sáfì ìdí ní bàbá gbẹ́ o. Àjàó Adé Àdìsá yìí ìbí rẹ̀ o. Àjọ Mọ́sádé Olúwa ọmọ wọlá òdò. Aláṣẹ Mọ́ní Estate, mo kí ẹ kúlẹ̀ kúlẹ̀ ọ̀rìn àdìsáde. Kúlẹ̀ kúlẹ̀ bọ́ọ̀lì ní àdìsá. Harmony Estate tí n bá ní máàkì ọ̀ Adékúnlé ilẹ̀ àsìtúnṣu, mo dúpẹ́ lọ́wọ́ Àyìndé Wàsíù. Ẹ bá mọ̀ tẹ́ ẹ bá dúpẹ́. Lọ́wọ́ bá ní Àyìnlá kò ní ti kébé. Ìrẹ̀lú akọ́lọ́jà mi ọmọ ọlọ́pàá ló làwọn ọ̀kan láwọn o. Ọlọ́wọ́ jẹ́ rí yín pé wọ́n ká yìí náírà sí ní ìfì. Mèrèǹgè wọ́n pẹ̀ kàyé o. Kọ́mọ́ o, aláàbí mi mú sí bá nǹkan máa ń ṣe. Ẹ̀sìnkẹ́sẹ̀ ṣe sọ̀rọ̀ mo kí yín. Mo kí ní àmẹ́ta fún ìbò kátà ẹyẹ. Àní omi sílẹ̀ mọ́nà mi. Ẹ̀yin tèmi ẹ̀dẹ́kun tó yẹ ọ̀làwọ̀ ọba ìfarabalẹ̀ fún mi sílẹ̀ mọ́nà mo ṣeré. Ìsàmìrìdà Àlàní Àdèmí o. Wọ́n fi sàbàkà àdìsá. Studio Macaroni àgbàsí mọ́ sùúrù.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyè lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.